Ẹ kú déédéé wo. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo wo nǹkan kan lórí paternity court lónìí ni mo á ní kí n fi sọ̀rọ̀. It's just ká fi kọ́gbọ́n, especially àwọn ọkùnrin. Mo ti sọ síwájú náà pé tí ọkùnrin bá befriend obìnrin, tó bá mọ̀ pé ó fẹ́ kóbìnrin yẹn lóyún fún ẹ, lo ọ̀rá ìdáàbòbò. Number one, bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, wọ́n ní if you sleep àbí if you lay down with a dog, you wake up with fleas. Àwọn míì ọkùnrin especially, because orí méjì lọkùnrin ní, ní tó wà ní ṣòkòtò wọn àti tó wà lórí wọn, wọ́n ń ṣiṣẹ́ papọ̀. Àwọn míì máa kàn sọ pé káwọn jẹ́ṣu obìnrin kan, ó lè jẹ́ ẹni tí wọ́n like, bóyá kàn bóyá ti mutí yó or something like that. Nǹkan tó bá fi jẹ́ṣu yàn, tó bá lóyún fún ẹ ní abroad bí yìí o, tó bá dẹ̀ prove ẹ̀, tó bá gbé lọ sí court, tó prove ẹ̀ pẹ̀lú ọ̀pọ̀ ọmọ ẹ̀ ní 18 years ló máa fi tọ́jú ọmọ yẹn o. Yìí tí mo wò lórí paternity court lónìí ni mo á ní kí n fi sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin, especially àwọn ọkùnrin, tẹ́ bá lọ sílé obìnrin, tẹ́ bá lọ jẹ́ṣu wọn, tẹ́ ní sex pẹ̀lú wọn, please, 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 tẹ́ bá lo ọ̀rá ìdáàbòbò náà, ẹ jọ̀ọ́, ẹ flush it down the toilet or kẹ́ mú kúrò níbẹ̀. Ẹ má fi sínú trash wọn, ẹ má sọ sílé ibi tó ń dalẹ̀ nù sí, ẹ má sọ síbẹ̀, because nǹkan tí mo wò lónìí ni mo ní kí n fi sọ̀rọ̀. Ọmọ kan, ọmọkùnrin 28 years old, ó máa ń lọ sí store kan láti lọ ra nǹkan. Ó wá rí obìnrin kan bẹ̀. Obìnrin yẹn jù lọ with 12 years, but ẹ mọ̀ pé ìgbà míì, age is just numbers. So wá ṣáà lọ sílé obìnrin yẹn, wọ́n jọ ní ìbálòpọ̀, but bóyá unfortunately for him, ó ṣáà sọ condom sínú trash. Gbà tó lọ tán, lady yẹn wá retrieve condom yẹn, ó wá mú syringe. Àwọn míì mọ syringe yẹn, wọ́n máa ń lò ń bí nígbà míì ní tó bá ń ṣe Thanksgiving, bíi syringe báyìí ni, bíi ó dàbí plunger, but it's not really plunger. So lady yẹn wá mú syringe yẹn, ó wá kì í sínú díẹ̀, ó dàbí ẹni pé ó ti wo bó ṣe ń ṣe, ó wá fi sínú díẹ̀ because ó ní age ò sí ní side òun, because she is already 40 years old. Ó wá ṣàlóyún. Ó wá pe ọmọkùnrin yẹn pé òun lóyún. Yẹn ní pé báwo ló ṣe máa lóyún, pé òun lo condom now, pé kò lè lóyún. So yẹn wá, ó ṣáà ń stress ọmọ yẹn out. Ọmọ yẹn wá gbé wá sí court láti seek justice pé for stress, ó ṣáà fẹ́ gba owó lọ́wọ́ lady yẹn. So gbà tó wá dé court ní lady yẹn wá sọ nǹkan tí ó ṣẹlẹ̀ fún adájọ́ yẹn. Ó lóun bí lè pé wọn tó jẹ́ tó bá wà nínú ilé òun lòun ní. Judge yẹn ní, "No, no, no, kì í ṣèwọ ló ní sperm ní sperm." So bàbá yẹn wá dá lóhùn pé ṣé tó bá gbàgbé wallet òun sọ́dọ̀ ẹ̀ náà, ìwọ ló ní wallet? Judge wá sí pé it's not right, pé it's wrong nǹkan tó ṣe yẹn, but the damage is done already. So judge yẹn ó ti béèrè fún paternity test ọmọ yẹn àti ọmọkùnrin yẹn, but gbà tó wá dé tó ti tó kàkùtù rojọ́ wọn àwọn méjèèjì bó ṣàì, judge ti listen sí wọn ní. Judge wá ní òun ti order for paternity test, pé result yẹn ó dẹ̀ wà lọ́wọ́ òun nísìn. So wọ́n dẹ̀ read the result. Bọ̀bọ́ yẹn kọ́ ló lọ́mọ, torí bọ̀bọ́ yẹn kọ́ tó rí result yẹn, ó ní the damage is done, pé but wọ́n á tọ́jú ọmọ òun pẹ́rẹ́ pé òun lòun bímọ. Sọ́gbà tí judge yẹn wá sọ pé òun kọ́ ló bímọ, ó wá káwọ́ mọ́ orí. Lady yẹn wá slump sórí table tó wà níwájú ẹ̀. Judge wá ní òun kọ́ ló lọ́mọ, pé ṣé lady yẹn mọ ẹlòmíì tó tún lè jẹ́ pé òun ló ní ọmọ yẹn? Wá lóun mọ̀. Imagine tó bá ṣe paternity test, DNA, bọ̀bọ́ yẹn will be stuck with that child for 18 good years or more, because ẹ ti ní relationship. Ó lè jẹ́ later ló ṣe àmọ̀mọ̀ pọ̀ ọmọ ẹ̀, but ẹ ti bond the relationship pẹ̀lú ra yín. Ó máa ṣòro fáwọn méjèèjì because ọmọ yẹn á ti máa wò pé bàbá òun lélẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ fún àwọn ọkùnrin, don't be careless, because some ladies, they are so desperate.
Because èmi ò, ó ń ṣẹlẹ̀ sí èèyàn ìgbà tí àwa ṣì ń grow up, èmi ò gbọ́ rí tíyàn máa fi syringe fún rẹ̀ lóyún o. Even àwọn míì, wọ́n á tiẹ̀ tún ta syringe yẹn fáwọn ọ̀rẹ́ wọn, àwọn tó máa lọ ń bá superstars sùn, bí àwọn basketball players, àwọn actors, wọ́n á ta sperm yẹn. Ẹlòmíì á tẹ̀ sọ fún judge pé òun ò rọ́mọbìnrin yẹn rí, tí wọ́n máa ṣe DNA, òun ló lọ́mọ yẹn. So ẹ jẹ́ ká wà careful. Tó bá lọ báyàn sùn, at least bọ̀bọ́ yẹn wà smart, ó lo condom, but nevertheless, mú condom ẹ dání lọ sílé ẹ, or kó flush ẹ down the toilet. Mi rò pọ́n sọ pé kí wọ́n má flush condom down the toilet, but don't leave anything, your belongings, nílé obìnrin kankan. Ẹ àfẹ́sọ́nà ẹni, àfẹ́sọ́nà ẹ sì ni ò tí ì fẹ́. Then àwọn obìnrin, ọgbọ́n oríṣiríṣi ló wà lórí wọn. Ẹlòmíì máa drug ọkùnrin tó máa bá sùn, tó máa ní ó rape òun ni. Ọlọ́run má mú wa wọ, Ọlọ́run má mú wa, kò dẹ̀ ní fà wá sí ọwọ́ ẹni tó máa mú wa. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ, ká kàn fi kọ́gbọ́n náà ni. Peace out, ire o.